Hello everyone, welcome to Toyeen Talks. Wow, thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. Thank you till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Because sórí Bukky Jesse sọ̀rọ̀ kan jọ̀ kan, ó ní pé èèyàn kan fi ọjà kan lọ̀ òun pé kóun wá bá òun polówó ẹ̀. Mi ìfẹ́ dárúkọ èèyàn yẹn torí èèyàn tí mo láì gan lẹ́yìn yẹn. Ó lóun wá sọ fẹ́ nìyẹn wípé à complain pọ̀ lórí ọjà yìí, òun ò lè polówó ọjà yẹn because òun ti gbọ́ pé kinní yìí ò dá. Ó lẹ́nu yẹn sọ pé ṣèbó máa gbowó tòun ni, pé ṣèbí owó òun ni kóun ó lòun wá sọ pé no.
Mummy Monica Osin, welcome.
No, No. Pé òun ò ṣe ti tòun bẹ́ẹ̀ yẹn o, wípé àwọn fans òun, wọ́n trust òun, nǹkan tó òun bá polówó fún wọn, òun ò dẹ̀ lè bójú wọn jẹ́ torí pé kóun lè gba owó. So ṣé nǹkan tí Mr. Igbagbo ń sọ nísìnyí ni pé Esabod ní fault, tó ti mọ̀ pé since last 2 years ago ló ti mọ̀ wípé kíní yìí yóò kò jẹ́ ní wípé àwọn tó ń rajà yìí, àwọn tó ń ralẹ̀ yìí, wọ́n wá ń ba wípé àwọn ò rí ilẹ̀ wọn, wọn wá locate ilẹ̀ fáwọn.
ní kíní yẹn ò
But tí bọ̀bọ̀ bá tó bá bọ̀bọ̀ yẹn sọ̀rọ̀ owó títí ẹ̀, tí bọ̀bọ̀ yẹn bá ti increase owó ẹ̀,
òun ṣe ló sọ. Thank you, mummy. N tí mo sọ fẹ́ pagbo nìyẹn pé kọ́ lè wo àárín yẹn.
Ẹ ṣáà tún continue. Ṣé ẹ gbàgbó? Question tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ pagbo ni pé ṣé ẹ gbàgbó náà lè ṣerú ẹ̀ fáwọn fans ẹ̀? Question tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ pagbo nìyẹn pé ṣé àwọn náà lè ṣerú ẹ̀ fún àwọn fans wọn, kí wọ́n máa gbowó lọ́wọ́ ẹni tó ń advertise fún, tó dẹ̀ mọ̀ wípé ẹni yẹn ó ń scam àwọn èèyàn ní, wípé nǹkan tó ń ná àwọn rà lọ́wọ́ ẹ̀, àwọn ò rí gbà.
Thank you, Mummy Monica Ozim.
Ṣebí kan ní last week gbé síta lẹ́nu ọjọ́ 3 ìpó dùpò òun.
Bẹ́ẹ̀ ni, mo sì ń gbé yẹn náà bọ̀, mo sì ń gbé yẹn bọ̀, mo sì ń gbọ́rọ̀ yẹn bọ̀.
Ṣé kí ẹni tó wá ká nípa ẹnìkan ló advertise kìíní yẹn, tí last week lọ rajà lọ́wọ́ ẹni yẹn, bóyá irú wọ̀ ló advertise ọjà yẹn, tó dẹ̀ ti mọ̀ pé ẹni yẹn ó ń scam èèyàn, kó dẹ̀ continue máa bá ẹni yẹn polówó, kó máa du interest ti ẹnìkan, kó má du interest àwọn fans ẹ̀. Ṣé ẹ pagbo ó lè ṣerú ẹ̀?
Àbí sọ̀rọ̀, mummy.
Ẹ lẹ́gbàá, question mi nìyẹn.
Thank you, thank you, mummy mi. Ẹ̀ka gbóná ọmọ àwọn náà máa ti fojú wo bẹ̀ yẹn, ọ wo side yẹn. Ẹ jẹ́ ẹ má ẹ jọ ẹ jẹ́ ká fi ẹ̀pàgbó lé ẹ̀pàgbó wo side yẹn. Ọ náà like olójú dúdú o, but mi kàn mọ́ ẹ jẹ́ ta ni tún pè yí? Ok, lẹ́yìn mummy mo báǹkì kan ti pè. Ẹ má ẹ̀ka ṣá sọ̀rọ̀ sí ẹ̀pàgbó, ẹ jẹ́ mi lẹ́pàgbó, ẹ ṣáà ẹ̀ka kan ra sọ mistake wọn fún wọn ni. Ẹ̀yin tẹ́ ẹ pè yẹn máa pè yín padà. Ẹ̀yin tẹ́ ẹ pè yẹn máa pè yín padà. Ẹ má ẹ̀ka, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ fi yá mi, ẹ fi ẹ̀pàgbó yá mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. So ó ṣeé ṣe kọ́ ẹ̀pàgbó máa wo side ibẹ̀ yẹn, ọ wo side ibẹ̀ yẹn ní ẹ̀pàgbó wo side ibi táwa wò yẹn, because ẹni yìí òun gangan ló ń pèrò sọ́kọ̀. Òun ni mo ṣe fi ṣàpèjúwe fún wọn wípé téèyàn bá lọ ra nǹkan ní ok, máa pè yín padà. Mo báǹkì àwọn call ti yapa, call gan jẹ́ kíkiní. Ẹni tó tún pè wá sí ìlà pè yìí o. Ah, ó dà pé mo mọ orúkọ ẹni yìí. Ah, sister wa, wọn ò gbé kọ́ wa o. Ah, call gan ti yapa jù. Ẹ ṣe sùúrù, a máa gbé, a máa pick call. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ la fi ń ṣàríkọ́gbọ́n, ọ̀rọ̀ ọlọ́rọ̀ la fi ń ṣàríkọ́gbọ́n. Hello. Hello ma, mummy.
Ẹ pẹ̀.
Yes ma.
Ẹ ló ẹ kúrò lẹ.
Yes ma.
Báwo ni afẹ́fẹ́ tó ní ṣàlè dá sí i?
Bẹ́ẹ̀ ni ma, bẹ́ẹ̀ ni ma, ẹ dá sétò ma.
Ok. Ọ̀rọ̀ lórí ẹ̀pàgbó ni mo fẹ́ sọ.
Ẹ má ẹ̀ka bú wọn, ẹ jọ̀ọ́ mummy mi, ẹ jọ̀ọ́, ẹ̀ka ẹ̀kọ̀ọ̀kan rẹ̀ tì wọ́n ni.
Òkú bẹ́tà òkú bí mo ṣe fẹ́ bu bọ̀ máa sọ̀rọ̀. Bó bá pẹ̀lú bí wàá ṣe pórí platform ẹ̀ gan ni máa sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ ma, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ ma, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́.
Ẹ̀pàgbó ti weak jù. Tí ọ̀rọ̀ ò bá tí ì kàn án, kò ní sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ ń lọ. Ẹ ó wá ń sọ lórí iṣu ẹ̀, ọkùnrin yẹn kàn jẹ́ni tí mo like ni, ẹ kàn jẹ́ni ó wá ń dọ̀jì òótọ́ láti máa sọ. Ṣé rí àwọn ìwà yóò dáa? Wọ́n ní sàn án láàárín.
Uncle Yomi. Bẹ́ẹ̀ ni, thank you.
He has a very weak spirit. Ẹ̀pàgbó ti weak jù. Tó bá ti wọ́n yóò ṣe wá mọ wá bẹ́ẹ̀ nìyẹn ẹ̀fọ́ tí ò bá sì kàn bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ kí lorúkọ woman tó máa ń dé wig àwọn lọ́ọ̀yà sórí yẹn ní Amẹ́ríkà yẹn. Nígbà ọ̀rọ̀ yẹn náà, báwọn èèyàn bá fẹ́ sọ̀rọ̀ sígbà yẹn, ẹ mọ́ sọ̀rọ̀ sí o, ẹ mọ́ ṣe kíní. Ó dẹ̀ mọ̀ pé tẹ́ni yẹn ṣe ò dáa, ó dá náà. Ó tọ̀rọ̀ ní kéèyàn má sọ̀rọ̀ náà, ó tọ̀rọ̀ ní kéèyàn má sọ. Ẹ pàgbó ti pọ̀ fún gbogbo bó ṣe máa ń dọ̀jì òótọ́ ọ̀rọ̀ tí ó máa dọ̀jì tí wàá máa pẹ́pẹ́ kan kiri, ó ti pọ̀ ju gbogbo level yẹn lọ. Ah, ó ti pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Wọ́n sọ pé most times mi ò kí fẹ́ wo show ẹ pàgbó because ó máa wà bias sometimes and it's not good.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Èmi ò tí mi ò, ó ti pẹ́ tí mo ti dé platform ẹ̀ yìí, má ti ń gbọ́ platform, bá ti ń fọkàn tẹ̀kan máa ń kú wọn bẹ́ẹ̀ ni. Ah, bẹ́ẹ̀ ni gbọ̀rọ̀ tí Lizzy náà, wàá máa ní kí wọ́n mọ̀ bọ́ ẹnìkan lórí platform ẹ̀, wọ́n mọ̀ bọ́ ẹnìkan lórí platform ẹ̀. Nígbà tí kí lorúkọ ṣẹ́gẹ̀ ìyá pè sórí platform, ó ń bú Lizzy, but tí wọ́n ò ní stop ẹ̀. But tí wọ́n ṣe pàwọn tó jẹ́ tiẹ̀, wàá ní ẹ mọ̀ bú wọn lórí, ẹ mọ̀ bú DKY lórí platform yìí o, ẹ mọ̀ bú kékeré kan lórí platform yìí o. Àkódà náà.
Ẹ jọ̀ọ́.
Àgbàlagbà ṣé kí ọmọ kékeré yẹ kí wọ́n gbà tí wọ́n bá mọ̀ kọ́ wọn mọ fracas ṣe, kí wọ́n kó gbá sílé náà, kí wọ́n dẹ̀ má ṣe fracas mọ́.
Ẹ ṣe, ẹ má bínú. Thank you, mummy. Thank you, ma. Thank you, mummy.
Wọ́n ẹ̀mí ò bo brother.
Mo mọ̀ pé correct wọn ni, mo mọ̀ pé correct wọn ni. Thank you, ma.
Ìyá ṣe bí spirit ẹ ti wú jù láì ṣe obìnrin, àwọn yẹn máa ń ṣe báyẹn gbà mí, wọ́n máa ṣe bí ọmọ àná. Wọ́n máa take it easy now. Tí wọ́n bá fẹ́ dá sọ̀rọ̀, wọ́n bá dá sọ̀rọ̀. Tí wọ́n bá dẹ̀ fẹ́ dá sọ̀rọ̀, kí wọ́n dá sọ̀rọ̀ ní òtítọ́, kí wọ́n sòótọ́ ọ̀rọ̀. Bọ́rọ̀ bá ṣe ń lọ ni kí wọ́n ṣe sọ. Ìyá yẹn lókè lọ́hùn, ìyá yẹn náà like, kò like jìbìtì náà. Ẹ̀ẹ́dẹ̀ kúkú mo wà tẹ́lẹ̀ kú yìí máa jù. Wọ́n wo ọkọ̀ lánàá pé ṣé apagbo ló ń sọ̀rọ̀ ẹni àbí àbọ̀mọ kékeré? Ó náà kúkú máa ń láìkó tọ́, kì í parọ́. Lẹ́nu ẹ pagbo. Oh, I'm highly disappointed. I'm highly disappointed.
Thank you. Yeah, sorry. Ẹ ṣé ma, ẹ ṣé mummy. Thank you, mummy. Ẹ̀gbàgbọ́ náà, àwọn náà máa ṣe, wọ́n máa tún àtúnṣe yẹn. Àwọn náà máa rí i because point yẹn, èmi òun lèmi ṣe ń yọ point yẹn fún.
Ẹ pagbo ẹ padà sí ẹgbẹ́ yẹn. Tí màmá yẹn bá embrace ẹ̀ lónìí, yóò padà. Bí mọ nǹkan tó rí nínú eléwé ń jẹwé tí ò júlẹ̀ kò jẹ́ kó lọ. Ó dẹ̀ fi gbogbo àwọn ìwà yẹn, ó dẹ̀ ẹ pagbo tí fi ń lose àwọn èrò ẹ̀yìn wọn gó tí ń lose ẹ̀. Ó dàbọ̀.
Thank you, mommy mi. Thank you, ma. Thank you. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má ẹ̀ka kúrò lórí matter tá à ń fẹ́ gbà àwọn èèyàn lẹ̀. Hello. Mo ń bọ̀, mo ń bọ̀, ẹ kí n gbé yín sí speaker, mo ń bọ̀, ẹ má bínú. Hello, ma.
Nígbà.
Yes. Hello, Mobank.
Nígbà.
Yes.
Má jẹ́ kó mú epagbó èèyàn wá lépagbó.
Òun náà ni mo ti sọ fún wọn. Mo ti sọ fún wọn.
Ẹ pagbo, ẹ pagbo, ẹ pagbo, kò sí ìsìgbà tí mi ò tí ì ní lọ gbé ẹ̀pọ̀n ẹ̀ka náà.
Ẹ má pẹ̀pọ̀ ẹ̀pá kò kaná, ẹ̀gbọ́n mi ní ẹ̀pá gbóná.
Because I don't know why somebody who is selling bomb will be selling cartridge. Eh? You are selling bomb and at the same time selling cartridge. We must be very, very careful. Really, náà ṣe rí definition fracas nìyẹn. Ẹ àjọjọ máa fà á. Nǹkan tó máa láì fracas sí ni argument pàpàpàpà. Ẹ má pẹ̀ motion sí, ẹ má ṣe pé fún yàn. Ẹ that is Epagbo's judgment towards things. Ẹ pàdúgbò, ẹ jẹ́ kí kinní kan máa yé gbogbo wa lórí ìkànnì. Esabod has no pedigree. Esabod has no good history. Mo fẹ́ lè sọ fún yín, Esabod kún ara nǹkan tí PNP fi jẹ lọ lórí ìkànnì. I'm telling you with history. Because I don't know reason why somebody will just come online and be blabbing. Jẹ́ kí n tún wá fún ẹ ní information kan tó ń gbóná yẹyẹyẹ mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ ẹ. By Thursday, oṣù ọ̀jù wọ́n máa gbé PSO. Ó sure, I'm telling you. Because ṣe rí kíní kan wà tí mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká máa hámà. Ara nǹkan tá a ṣe fẹ́ kẹ́ gbàgbọ́ kó dìré nìyẹn. Ènìyàn burúkú lolójú dúdú, olójú dúdú.
Ó ń sọ nǹkan ọ̀tọ̀ ní tó ń sọ ń ta, ọ̀tọ̀ ní tó ń ṣe nínú.
I'm telling you, I'm telling you, olójú dúdú, Ó influence gbogbo nǹkan burúkú tí PSO yẹn ń ṣe. I put it to you. PSO 419 náà lòun náà. Yes, ẹ kọ orúkọ mi síbẹ̀ pé èmi mo sọ bẹ́ẹ̀. Màmá ló influence ẹ̀ ló fi lè máa ṣe rádaràda tó ń ṣe yìí. Ńgbà tí mo kéèyàn 10 fún ẹ, tá a wò ó pókè o, àwọn eléyìí ti sanwó ẹ fún wọn nílẹ̀, wọn ò fún wọn, ó dẹ̀ tún sábà tí fẹ́ nìyẹn.
Àbí òun ni mo yẹ ń sọ bẹ́ẹ̀ pé àwọn tó rí lẹ̀ wọ́n gbà wá ń kọ́.
This is where we want Ẹ̀pàgbó. Ẹ̀pàgbó, if you do show and show ìyẹn wà láì pẹ̀lú wa, a máa kó bọ́ọ̀bù jáde fún gbogbo wa, a máa bà platform ń jẹ́ ni o. I'm telling you, as you are ń sìn, you go to office nínú òtútù yìí. Oh, okay, look at that woman who was giving testimony not quite long pé òun ṣẹ̀ṣẹ̀ gba owó àjọ ni. If not because of her sister àtọkọ òun, kò bá kówó yẹn fún Máa ń wí yẹn, ìbádẹ́ bá lọ bẹ́ẹ̀.
Lọ.
Whether $2,000 ní, whether $5,000 ní, whether $4,000 ní, wọ́n ṣiṣẹ́ fún owó yìí ni. Okay, last thing, ọ̀rẹ́ mi sọ̀rọ̀ kan. These people, most of them ò níwèé. Wọ́n kàn ra kinní yẹn síbẹ̀ yẹn pé ìjọ tí gbogbo ẹ̀ bá ṣe kinní bá ìjọ tó máa ń kókè o, jẹ́ kí wọ́n á gbá gbẹ́rù mi kí n máa lọlé, màá rí nǹkan dé bá.
Bẹ́ẹ̀ ni.
Most of them, family wọn ò lọ ń wọlé, wọ́n kàn máa believe nínú màmá màmá tán náà, believe olójú dúdú yẹn. Ó dẹ̀ influence wọn ni láti pé òkè o, ẹ ó yá, ẹ mọ́ wá PSO ni, ẹ ẹlẹ́dẹ̀ Ọlábànjí ni, èèyàn wa ni, wọ́n máa ṣojú yín dáadáa kìíní. Ó dẹ̀ ń gba tiẹ̀.
Ó ń gbà. Òun ni mò ń sọ wípé òun ò wo nǹkan táwọn àwọn people yẹn. Ah.
Oh, look at it now. Ẹ̀pàgbó wá ń fi one on one, ó fi ń wé pé ńgbà tí NTA bá sọ pé òun polówó ọjà fún yàn. Yes now, those people yẹn, wọ́n mọ mọ̀mọ́ now.
Best caller, máa pè é padà.
Ṣé NTA or Channels TV ṣó mọ anybody ni?
Kò mọ̀.
Àwọn people yìí mọ̀, wọ́n mọ olójú dúdú. Ó dẹ̀ ń kéèyàn wá fún PSO.
Òun tí mò ń sọ nìyẹn.
Wọ́n ní orí èèyàn tó wọ́n ra lẹ̀ 8 million lọ́wọ́ ẹ̀. Lójú dúdú bó ṣe wà yẹn, commission tó ń gbà, nǹkan tó ń fẹ́ nìyẹn. Kó wọ́n fún yàn lẹ́ o, wọ́n fún yàn lẹ́ o, wọ́n fún ní document o, wọ́n fún ní CSO sí ọ̀fọ̀, kò kán lójú dúdú. Nǹkan tá à ń sọ nìyẹn, pagbo kò kán.
Òun kò kọ́ òun.
Kó ṣáà ti jẹ́ kí lè ti fẹ́.
Ah, ṣé bí màní yìí ń ṣàlàyé, ó ń ṣàlàyé iye tó fẹ́ tó bill òun.
Ah, ok, jẹ́ ká wò ó ní this way. Ńgbà tí mo fẹ́ tá a jọ agree lórí 9 million, téèyàn dédé move sí 14, 20 million, jọ ṣé kìí ṣe pé ẹ sábà tí pé jìbìtì ti wà ń bẹ̀ already, kákú jọjọ dúkò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
That is what we want Egbago to be looking at. If you are not looking in our own direction, okay, the one you are talking about pé èèyàn polówó ọjà fún yàn pé kò ní kán lọ mú, ẹ má jẹ́ ntàn yín o. Ẹ wo Yorùbá ti pé o, ó lè tó gbé po kọ́ lájà kọ́ ló jẹ̀bi bí òṣèlú tó gbà á lẹ̀, ẹ sábà ló gbà á lẹ̀. Nígbà tó ti di ní 2 years ago pé máa yí pé kò deliver, ó ṣe pariwo síta. Even though wọ́n lè jẹ́ káwọn èèyàn gan mọ commission tó gbà lọ́wọ́ ẹ̀ pé because of what this man is doing, I can return your commission to you.
Yes, ntí point tó wà lórí PSO mu ni ẹ pé kọ́ lọ sọ fún pé kó return àwọn owó tó ń gbà. So
Ara mo ní sìn sẹ́, mo ń sọ fún ẹ, PSO ó dá owó èèyàn kan padà, owó yẹn ò pé, ó ní 2 million orí olówó ẹ sábọ̀dù ló wà.
Kí ẹ kí ó yá, kí ni ó yá, ṣé ti rí pé tí mò ń sọ, ṣé ti rí?
Ó ní 2 million, ó lọ́wọ́ ẹ sábọ̀dù ló wà. Ṣé olójú dúdú tí tó olójú dúdú yẹn, ṣé ni ẹ ready àti kó 2 million lẹ̀? Lẹ́yìn tẹ́bi ń pata àmọ́ tó sì kì yẹn. Mi ò dẹ̀ blame òun bó ṣe wà yẹn, mi ò dẹ̀ blame PSO. Ṣẹlẹ̀ yìí tẹ lọ́ọ́ ra lẹ̀ wọ́n ni èmi rí blame because àánú yín ṣe mí. Yes, because àánú yín ṣe mí. Ẹ máa fi agbára ṣiṣẹ́ nínú òtútù ta gbogbo ayé lájọjọ wáyé o. Èyí ṣe ti dẹ̀ jáde, mo ṣẹ̀ṣẹ̀ tún dé yìí o. Nígbà mo mọ̀ gan, mo tún wò pé ah, wọ́n lọ, ó yẹ kó tún ti lọ kí n tó padà wá náà. Everybody mọ̀, a máa fi ṣan ṣiṣẹ́, wọ́n á ṣe lọ́sàn-án, wọ́n á ṣe láàárọ̀, wọ́n á ṣe lálẹ́. Ẹ̀ wá kó sọ́wọ́ èèyàn kan tí ò ní pedigree, wọ́n á dẹ̀ fún ok ń sìn báyìí. Ṣèbó
Bẹ́ẹ̀ni, agbẹ́dẹ́gbẹ́yọ̀. Thank you, my brother.
Ẹ̀yin náà lẹ́tún lọ bẹ̀ lọ comment o. Yes, Ó ní oúnjẹ káànú ni most of you máa ń ṣe wá ń gbà mí. Ẹ̀yin náà lẹ tún máa lọ sí platform, lẹ máa lọ máa pariwo èsobe sobe ee, èsobe sobe ee, èsobe sobe. Ẹ tún máa máa pariwo. Báwo ni wọn ṣe ní máa wò pókè ẹran léyà nìyí, ẹdùn ń bọ́, ẹ̀dẹ̀ dùn ń pàjẹ́.
Ẹ̀hẹ́n, ẹ pagbo, nǹkan táwa ń sọ fún yín nìyẹn because.
Pariwo ẹja nìyẹn, bó ṣe pariwo gbogbo kíní yẹn, ẹ̀mí tó gbé lọ lórí ìkànnì ni. PSO, jẹ́ ká máa ṣe lọ. Ọlọ́bànjí, jẹ́ ká máa ṣe lọ. Kò sí nǹkan tó kàn án pẹ̀lú sweat anybody nínú yín. Ẹ̀yin náà là ń rí sọ fún. Bó tún wù yín, ẹ̀ tún lọ bẹ̀ẹ́ máa lọ, ẹ lọ máa tẹ́ ẹ́ńtà pàpàpàpà, ẹ́ńtà pàpàpàpà. Tẹ́ bá ti ń ké kàṣóńgó yé amáradùn wa kò kàn wá o. Tẹ́ bá wọ́n á tún padà wá, tẹ́ẹ̀mẹ́ bẹ́ẹ̀ dùn ún mú, wọ́n á tún padà wá mú yín, wọ́n á tún lo ọgbọ́n àyíníke tactics, wọ́n á tún romance yín, ẹ̀ tún kówó lẹ̀, àmọ̀ yín sẹ̀, ẹ̀ máa máa kówó lẹ̀ bọ̀. Àwa ń pariwo, à ń sọ fún yín kẹ́ ẹ sá fún wọn. PSO, wà á pẹ̀ wọn o, oṣù wọn o. Tó o bá fẹ́ ṣẹ̀wọ̀n kó tó di next week Thursday, lọ dá owó pàdé mi padà o, torí ẹ̀wọ̀n ń rùn lórí ẹ bó ṣe wà yẹn o. Tó bá dúró do lójú dúdú, wọ́n dẹ̀ pariwo fún ẹ pé kò sá fún lójú dúdú ní 2 years ago too, because mo mọ̀ pé tí o bá influence ẹ, tó bá jẹ́ pé wọ́n á mà ẹ̀ fún ẹ pé irọ́, mi ò fẹ́ jìbìtì, mo mọ̀ pé orí ẹ̀ á straight, but because olójú dúdú fẹ́ràn jìbìtì, ìwọ náà dẹ̀kẹ̀rẹ́, ó ti fún ẹ ní òbò, ó ti dóbò already, ó ti rí pé bọ́lójú dúdú ṣe máa ń transact nìyẹn, ó wá follow ẹ̀, òun jìn lọ sọ́fìn ayé díẹ̀díẹ̀ ní gbogbo eléyìí tó wá ń pariwo fún wa pé ẹ kiri kan wàá sọ tẹnu ẹ, ẹyọ kankan ló máa sọ o.
Ó máa pọ̀.
7, 8, 9, 10, ó máa pọ̀ tó máa sọ. Ìgbọ́n bọ́lójú dúdú ṣe wà yẹn, tó bá dákẹ́ pẹ́rẹ́, tó bá kó fún ẹ lẹ́ẹ̀márùn-ún, wà láìtàláì, tó bá ti sọ̀rọ̀, ayé á believe ẹ o. If you don't know, ó ti pẹ́ nínú business 419 o, àti mọ́ o. That is why most of us, we don't listen to her. A fẹ́ gbọ́rọ̀ ẹ̀ rárá rárá. Ibi tó funny sí jù, àwọn tó bá sùn ẹ̀gbọ́n àkì í fẹ́ rí wọn, because a mọ̀ pé ó ti kó sínú àwọn yẹn. Ọgbọ́n olè, ọgbọ́n olè yẹn, 419 scam yẹn, ọwọ́ ẹ̀ ló wà, kò níṣẹ́ tó ń ṣe.
Òun ni.
Ó di àgbo títí tí kò tà, òun ló ṣe bẹ̀rẹ̀ lórí.
Ó ti rí pé kíní yẹn kò bọ́ sí mọ́, ó dẹ̀ ti rí pé owó PSO tí ò ti wá mọ́ yẹn, ó kè jẹ́ kóun tún ta àwọn fans òun, kóun tún ta wọn. Ṣé ẹ mọ̀ pé nǹkan táwọn yẹn nídìí, àwọn yẹn ò lè bóòdì wá sí ọ̀dọ́rú wa yìí. Àwọn méjèèjì bá ṣe ń drag àwọn méjèèjì ló yẹ kó ṣe máa drag wọn, but àwọn yẹn ọ̀n option mọ́ lọ́ṣẹ̀ wá wá sọ́dọ̀ ẹ̀.
Ẹ pàgbó, ẹ pàgbó, if you are coming for show, mo fọlọ́n bẹ́ẹ̀, má ṣe show pé kinní o. Really, fraka là ń ṣe o, ṣùgbọ́n òótọ́ wà nù fraka tàwa o. Òótọ́ wà nínú fraka tàwa o.
Ah.
Yes, you can't be my friend nísìnyí kó máa gbàbọ̀dé fún mi, kó máa ní kí n má blame ẹ. I will blame you. Gbogbo àwọn ọmọ ewé tó kó lọ sọ́dọ̀ PSO tán rílẹ̀ tán rówó wọn yẹn, kò ṣe òun fúnra ò ṣe wò ó pòkè. I collected so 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 commission torí àwọn ọmọ wọ̀nyí. Ó yá, PSO, gba commission ẹ, kó bá mi dá owó gbogbo àwọn ọmọ yẹn padà fún ẹ, kó dá owó wọn pọ̀, kò ní ṣe fowó wọn, ó ti fowó wọn fa sìgá tán, ó ló búkú olòṣì wọ́n gbé tó lọ́jà rẹ̀ yan yìí.
Thank you, brother mi. Thank you, brother mi. Ẹ kọ́lọ́hún ṣàánú wa ni, kọ́lọ́hún ṣàánú wa ni. Ẹ jẹ́ kí n rí best caller kí ní TikTok yìí, ó ń gbé nǹkan kan wá. Mò ń bọ̀. Ok, àti padà sí online. Ẹ jẹ́ kí n pe best caller, ẹ jẹ́ kí n pe best caller. Ẹ má bínú. Ẹ pàgbó, àwa èèyàn tí a gbọ́dọ̀ bójú ẹ pàgbó jẹ́. Àwọn èèyàn ẹ pàgbó, àwa family ẹ pàgbó, ilé náà àti gbọ́dọ̀ bára wa sọ tọrọ. Ẹ pàgbó owó side bẹ́ẹ̀ yẹn ni wọ́n ti sọ̀rọ̀. Wọ́n ní I have done show for Anna. Okay, hello sir, best caller.
Yeah.
Welcome, sir.
Díẹ̀ bákan. Èmi gan lára ṣẹ̀ṣẹ̀, mo ṣẹ̀ṣẹ̀ lè gbẹnu sọ̀rọ̀.
Welcome, sir.
Strong.
Ah, sorry sir, sorry sir. Báwo lára?
Torí fine, we thank God. Torí tó ń ṣẹlẹ̀ lẹ́gbàá, corporate scamming ni, corporate scamming.
Thank you. Ah.
Corporate scamming. Sórí tá a bá break it down, brother, yóò yí wọn dáadáa. Sórí àwọn kan form association ní Nàìjíríà, wọ́n máa ń pera wọn ní Association of Shareholders. Tí wọ́n bá gbọ́ pé company kan fẹ́ ta shares, wọ́n wá kóra wọn jọ, wá lọ ra shares. Wọn ò ní rà ju 10,000, 1,000, 2,000 lọ o. Sórí tí wọ́n bá ti wá ń ṣe AGM, wọ́n máa kóra wọn bíi team, wọ́n á kóra wọn lọ bẹ̀, wọ́n lọ negotiate. In fact, one AGM lásán, wọ́n lè láwọn làwọn fẹ́ dabẹ̀ rú. Wọ́n lè ní gbogbo report tán present bákan ló ṣe rí, bákan ló ṣe rí. Wọ́n wà máa fi yẹn negotiate. Àbálẹ́gbà.
À ń gbọ́ yín sà, à ń gbọ́ yín sà.
Wọ́n lè ní company bíi 100 bẹ́yẹn, ó kàn ní pé wọ́n attend meeting lẹ́yìn sọ́la. Torí èèyàn kan fẹ́ gba 20 million lọ́dún lẹ́yìn tí ń talẹ̀ 150, 500, 3 million. Ká sọ pé averagely 500 ní PS ń talẹ̀, ó mì pé 40 plots, 40 plots tí wọ́n bá tà lólójú dúdú nìkan ń gba owó ẹ̀. Ẹ wá sọ pé nìyẹn pé tí wàhálà bá dé, lẹ́yìn tó jẹ́ wípé ó kó àwọn kan wípé ìwọ náà lọ ro ní 150, ìwọ náà lọ ro ní 200, ìwọ náà lọ ro ní 500. Wọn ò ní dáwó pé àwọn mi ò mọ expect tí wọ́n lè níbìkan làwọn fẹ́ lẹ̀ sí ibìkan. Àwọn yẹn lọ́kàn wá fẹ́ fi ṣe trouble yìí o. Àwọn yẹn ni ó máa pè lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó ti rí ṣe record pamọ́ o. Àwọn yẹn ló fẹ́ wá lò ó sí o. Let me tell you, sórí bó ṣe ń lo team yìí fáwọn eléyìí, àwọn ibòmíì tó bá tún lọ, bó tún ṣe máa kó wọn lọ náà nìyẹn. The same set of people náà ló máa tún lọ máa plant owó síbòmíì láti cause trouble. He is only using them láti fi negotiate, kó fi lè mú ẹni tí bá ń polówó fún, kó fi lè mú un lọ́rùn, kó nǹkan escape from that scamming, kó ló ń distance ara òun or kó fi negotiate for more money. Tí PSO ò bá wá rílẹ̀ allocate fáwọn kan, ṣé n tó ń gba 500 tó dẹ̀ ló ń represent value PS Home, because he has been the ambassador of PS Home, pé àwọn àmọ̀túnmọ̀ tó ń pè lámbassador, tó sọ wípé orí PS Home nínú àtòde káwọn èèyàn mú wá kán wá ra ilẹ̀, tí wọ́n dẹ̀ ń gba owó tiẹ̀ lóṣù. In fact, wọ́n negotiate for more money. Wọ́n wá ní wọn rílẹ̀ allocate. Ṣé ìyá náà ò ní dáwó padà? Gbogbo ariwo tán pa ń sìn, ẹ má sọ pé PSO ló dáwó padà o. Olójú dúdú àti PSO ló
Òun lẹ́nìkan tí ń sọ bí wọ́n ní, "I will never buy property on social media." Ṣé ti ń rí? Because àwọn èèyàn ti ń gbọ́.
Méjèèjì ṣọ́ra àwọn eléyìí, scam ni. Àwọn méjèèjì ló máa dáwó padà. Wọ́n jọ mọ nǹkan ń ṣe ni. Àwọn èèyàn tó ń sọ wípé ẹ ṣe bí iṣẹ́ tiẹ̀ ló ṣe tó fi advertise. Ah, ah. Bàbá lẹ́gbàá.
Sá.
Ní ah, ah, ìwọ tó ń pèrò sọ́kọ̀, do you advertise a product that is not on the shelf?
Òun náà ni mo yẹ sọ pé Òun mo yẹ sọ pé ah
Téèyàn fẹ́ tà. lórí igbá.
Ọlọ́run má gbé bá.
Sínú òyìnbó o ò mójú wálé kó orílẹ̀. Wọ́n ló wá sọ fáwọn èèyàn pé mo trust PSO, ọmọ mi dáadáa ni, he is the best of the best, he can do this and this. Òun ní ẹnu pòròpòròpòrò, ìwọ ń gbowó oṣù, o ò fojú rílẹ̀. O mọ̀ bóyá lè yẹn ní jẹ̀ ní document, o ò sí Nàìjíríà. Bàbá lẹ́gbàá.
Sá.
Ṣé bàbá lẹ́gbàá lè jókòó ní Libya lẹ́yìn tẹ́ ẹ̀ rí, tẹ́ ẹ̀ rán yàn kan lọ́bẹ̀ pé ẹni tí mò ń polówó fún yìí, kó má jẹ́ wípé 419 yẹn, bá lọ bá mi wo bẹ̀yẹn wò, àbúrò mi lọ bá mi wò wò kí n mọ àwọn tí mò ń represent. N tó ń sọ, n tí ìyá yìí ń sọ fún wa ni wípé òun mọ value, òun mọ everything about PS Home. Tó o bá mọ everything about PS Home, o ò ní reach out, because you are the visibility. Ìwọ làwọn èèyàn rí, ìwọ ló pèrò sọ́kọ̀. Ìwọ ló identify target audience. Ìwọ ló increase brand awareness. Ìwọ ló ń present in a positive light. Ìwọ ló ń sọ fún wa wípé, ah, kódà Ẹ bá ti sanwó fún báyìí, ọmọ mi dáadáa ni, ó máa locate mi. Ìwọ ló fún wọn ní assurance. Ọwọ́ gangan ló yẹ kán dì lọ́rùn, wọ́n gangan ló lè.
Ó lè ní.
Ìwọ tó rárí dá ọjà, ìwọ tó rárí dá ọjà tó ń pariwo ẹ̀ nínú ẹ̀ náà ló tún ti negotiate for more. Oní 10 9 kéré, o increase ẹ̀ sí 14.
Ẹ láti Láti 14, láti 14 ó lọ sí 30.
Tí o tí ì rílẹ̀ allocate. 30. Ó dẹ̀ mọ̀ wípé àwọn kan ń sunkún báwọn ò rí ilẹ̀ gbà, ìwọ dẹ̀ increase percentage tiẹ̀, which means wo àwọn tó gọ̀ ní gbégun nu. Bó o bá ti ń gbawó, máa mú tèmi wá. Àwọn tí ń sunkún ti pọ̀ o, wọ́n ti ju 10 lọ o, wọ́n ti ń wọ bíi 20 o.
Ọtí ah.
Kí ló dé tó jẹ́ pé 14 ló máa fún? Kí ló dé tó jẹ́ pé 14 ló máa fún mi tó ò ní sọ di 30? Ní tó ń sọ fún wa nìyẹn. Ah, báwọn èèyàn bá ṣe ń sun ẹkún pé wọn ò rà location ní commission ní percentage màmá increase. So they are together, they are partners in crime. They are partners in crime.
Òun làwọn ń ṣàlàyé fún Ẹ̀pàgbò wípé àwọn méjèèjì lájọ máa drag.
Bẹ́ẹ̀ ni, nígbà táwọn èèyàn ń sunkún tí wọ́n dẹ̀ tún lọ ń bẹ́ nìyẹn lẹ́yìn pé ó gbọ́dọ̀ increase owó tiẹ̀. Ah, because tẹ́ ẹ bá wo presentation àwọn méjèèjì, ó wọnú ara wọn ni.
Àbí?
PS Home, òun mọ̀ pé kò sílẹ̀, àwọn kan pariwo ni. Nítorí PS Home bá sọ fún ìyá yìí pé màmá kò mọ̀ sílẹ̀ mọ́, ìyá yìí ó sọ fún yìí pé báwo rí àwọn sábà pariwo sábà gbowó lọ́wọ́ wọn náà. Nígbà owó tá a bá ti ta lọ fún un, àmọ́ wá bá ṣe àríǹjẹ lólójú dúdú tẹ́ ẹ mọ̀. Èyí wọ́n sọ wípé, ah, mo sọ pé brother mi, ṣe rí corporate scamming, ẹ gbọ́dọ̀ ní ṣe rí ìyá gan ti open company.
Ṣe gbọ́?
Ṣe rí gbogbo àwọn tó yà ń kó.
Owó tó ń gbà yẹn, wọ́n ní 30 million house ó wà lẹ́pẹ̀ẹ́, 30 million ilé, 30 million wà lẹ́pẹ̀ẹ́, èèyàn kan dẹ̀ ń gbà
Ní ẹ̀ ń gbà.
lọ́dún.
Ṣe rí gbogbo àwọn tó ń tiẹ̀ ní pé wọ́n wá ń bí o, wọ́n wá ń bí o, àwọn tí wọ́n jẹ́ victim gangan ọ̀tọ̀, àwọn tó lórí dúdú gbé wá pé wọ́n wà ń bí, wọ́n wà ń bí, àwọn staff company ẹ̀ tán jọ ń ṣe scam ni. Àwọn yẹn ní ọ̀nà fi 50,000, 150 ẹni káwọn náà máa pariwo, àwọn náà ń ṣe voice note fún. So olójúdúdú ti open company ti fi ń scam àwọn èèyàn ẹ̀kan fúra ní tó bá kúrò lọ́dọ̀ ilé tó tún lọ ọ̀dọ̀ bílẹ̀, the same thing ni ó
The same thing. Ṣáwọn àwọn ṣé kò ṣe wọn fans yẹn, ṣé kò ṣe wọn ló fẹ́ direct lọ sọ́dọ̀ ìbílẹ̀ ni? Ṣé kò ń ṣe pé ìbílẹ̀, ṣé kò ti drag ìbílẹ̀ yìí? Ẹ ti gbà pé ó ti drag ìbílẹ̀ yìí náà pé ilẹ̀ ìbílẹ̀ ìkíní kan ni, ṣé kò ti drag ẹ̀ rí ni?
Ah, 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 ah. Báwo ni o ṣe mú èèyàn márùn-ún wá tú ẹ, wọn ò tí ì rí lẹ́gbàá, o dẹ̀ tún continue promo?
Ẹ Precious MJ, thank you.
O dẹ̀ tún increase tempo tó fi jẹ́ pé èèyàn bíi 20 ò rí lẹ́gbàá. Ẹ wá jọ ń sunkún, ẹ wá ń parọ́ fún wa, òkú ń sunkún òkú. Àwọn méjèèjì, scammer làwọn méjèèjì. Kò sí èèyàn kan ó yàtọ̀ sí wípé mo lọ sí radio station. Ẹ eléyìí yàtọ̀ o. Radio station ntẹ́ni yẹn bá gbé wá ni wọ́n sọ. Nísìnyí olójú dúdú fi kún un, ó lòun lè stand. Ẹ mọ̀gbà tó máa sọ gbà yẹn, àbúrò mi ni, ibo ló fẹ́ lọ? Kò ní lọ bí kankan. Ah, ẹ máa allocate ilẹ̀ fún yẹn ni, ilẹ̀ yẹn jẹ̀ ní ilẹ̀ yẹn ṣe kinní kan, ìwọ ló fún wa l'assurance.
Ìyẹn náà tó fẹ́ kọ́lé fún.
Wá advertise.
Òun náà fẹ́ kọ́lé fún, kí ló fẹ́ kọ́lé tí màá pé nǹkan tó ẹ ká wò fún ara wa náà.
Bàbá lẹ́gbàá.
Onílẹ̀ máa ń fúnyàn nílẹ̀ ni, èwo làbọ̀ sọ́kùn fẹ́ kọ́lé.
Ambassador òun ni bàbá wọn jọ wà together ni. The organized crime, corporate scamming làwọn eléyìí ń ṣe. Bàbá lẹ́gbàá, ẹ máa bẹ́tò lọ.
Thank you, sir. Àjọ máa fa àwọn lẹ́pọ̀n láti dì í gbogbo ẹ̀ lájọ máa fà. Call orí kìíní gan mi mọ̀ pé a máa gba call tó tó báyìí. Ẹ kí n pe a ti pẹ́ ní ilé ẹ̀kan ọ̀ gbé call ni. A ti pè wọ́n, ó yẹ gbé call, àwọn èèyàn pọ̀. Hello.
Bàbá lẹ́gbàá.
Màámi.
Bọ̀dá mi, ẹ̀ pàgbò yìí mi ká
Ẹ má ẹ jọ, ẹ jọ, ẹ jọ.
Ní búyín o, ẹ̀gbá méjì ò kì í jara wọn níyàn la máa fi ṣe o.
Ẹ jọ, ẹ jọ.
Ó jẹ́ ilé tó ṣe sí ni o. Ẹ̀pàgbọ́ yìí mi ká wà láì, ó jẹ́ ilé tó ṣe sí ni. Alákọ̀ọ́kọ́, ẹni tó yẹ kó drag jù
Òun ni Esabod.
Òun ni, òun ló ń kọ́ àwọn èèyàn ẹ̀ lọ.
Esabod ló yẹ kó drag jù. Tí máa yẹn bá sọ wípé owó tí wọ́n ń send, àwọn tí wọ́n ń ralẹ̀, tó bá sọ pé owó tí wọ́n ń send, tí máa yẹn tó bá sọ wípé owó Esabod lówó wà, ṣé máa yẹn jẹ̀bi?
Kò jẹ̀bi rárá.
Ṣe rí, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín, Esabod ò ní kú rè Ọlọ́run. Kò sí nǹkan méjì tó ń ṣe Esabod ní wípé ó lè gangan ní Esabod.
Ó ti tójú bọ business oní business.
Ó lè, ó ti tójú bọ̀, ó ti wo iye èrè tó ń jáde, ó ti Esabod gangan ló yẹ kó drag Esabod, kí ìdí Esabod kò gbóná.
Uncle Yomi.
Ọwọ́ ẹyọ kan tó ti yọ jábọ̀ yẹn, kí ọwọ́ kejì kó tún kán.
Ẹni tó yẹ pé kò ní mọ̀gbà tó máa fi mọ́tò gbági.
Ṣe rí, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Àwọn tí Esabod tí wọ́n ń gbé wá sórí ètò ẹ̀, àwọn tí wọn ò sanwó rárá ni. Àwọn tó sanwó gangan gangan, wọn ò lọ sórí péjì Esabod. Scammer Esabod. Wá ẹ̀yin wá fara yín, àà ẹ ṣe ayé ń ṣẹ̀yìn náà ni ẹ̀ ń talẹ̀, ẹni ẹ tún fẹ́ kọ́lé fún ẹni tó bá yín polówó. Ó lè ní gbogbo ní kò ní yẹ yín. Gbogbo ẹ̀yin tẹ̀ ń lù wá jìbìtì lórí social media, kò ní yẹ yín.
Àmín.
Kò ní yẹ yín. Gbogbo ẹ̀yin tẹ̀ ń lù wá ní jìbìtì lórí social media, kò ní yẹ yín. Gbogbo owó tẹ bá gbà lórí jìbìtì, ẹ ní fi jèrè.
Àmín, àmín.
Bẹ́ẹ̀ bá fi rán ọmọ ní school, àwọn ọmọ yóò ní ṣoríire. Bẹ́ẹ̀ bá fi kọ́lé, ilé yẹn ló máa wó pa yín. Bẹ́ẹ̀ bá fi jẹun, inú ló máa run yín pa. Bẹ́ẹ̀ bá fi raṣọ sára, ara yín máa ya ni. Ilẹ̀ ò ní gbà yín. Bẹ́ẹ̀ bá kú, ilẹ̀ ò ní tẹ́wọ́ gbà yín.
Àmín.
Tó lórí ibu nìyẹn ní kí ló dé ẹ̀dẹ̀ fi wálẹ̀ lọ́rùn? Ṣé rí gbogbo àwọn tó sì ń lọ sórí péjì Esabod, tó lọ ń patronize Esabod, àwọn la máa blame. Látọjọ́ tẹ́lẹ́dìyẹ dé tí mo ti bọ́ sọ́wọ́ ní ìdórí péjì Esabod mọ́. Kódà mi mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀. Mi sọ tẹ bá pè ẹ́ lórí kíní yín o, mo ti delete Esabod ti pẹ́ nítorí mi ò ní jẹ́ ó kó bá mi. Mi ò ní jẹ́ ó kó bá mi. Mo ti delete ẹ̀ ti pẹ́, mi mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́. Kí ló dé? So bọ̀dá mi, ẹ̀ pagbo yí mi ká. Bẹ́ẹ̀ bá ṣètò lórí platform yín, tẹ́ ẹ̀ bá sọ dáadáa, a máa wá fún yín lórí platform yín, bẹ́ẹ̀ la máa ti wá fún yín. Ẹ ṣọ́ra yín o, ẹ̀gbá méjì ò kì í jẹra wọn níyàn. Ó dàbọ̀.
Thank you. Ẹ jẹ́ wa lẹ́pàgbó, ẹ pàgbó. Ó lè jẹ́ pé nǹkan táwọn náà máa ti máa wò báyìí, ẹ pàgbó àti wò, ẹ ká gbé tọ̀dọ̀ ẹ pàgbó kúrò, ẹ jẹ́ ká wàá sọ ti tọ̀dọ̀ tiwa. Ṣó ti yé gbogbo wa? Ẹ má jẹ́ kí, ẹ jẹ́ ká fi ọ̀nkù mi sílẹ̀. Ẹ má ṣe. Ok, sísá wa náà pé bàbá Gaddafi náà ti pè ń bọ̀ kí n pè bàbá. Hello. Ẹni yóò sí online. Ok, ẹ ká tún pé ẹni tó pè wá, ẹni tó pè wá dá. Uncle Yomi náà pè wọlé. Ok, ẹ pagbo, ẹ pagbo ti pè. Ẹ pagbo ti pè. Hello, sir.
Ó ṣètò gbé call.
Yes, sir.
Ẹ kò tí ì yé àwọn èèyàn ni, màá jẹ́ ká wá ṣe kí kólúkálùkù understand kankan. Ẹ máa béèrè question kan, ó ṣeé ṣe kó jẹ́ pé náà máa dáhùn ẹ̀. Àwọn tó ń ra ilẹ̀ lọ́dọ̀ PS, ṣé ọmọ ayé ni àbọ̀mọ ewé?
Ó lè jẹ́ látọ̀dọ̀ anybody, but ẹni tó ń ṣe advert yẹn.
Ṣó rí, èmi fẹ́ kí ó gbá wọn dáadáa nínú team yẹn ni. Mo fẹ́ kó ṣe kí ni, kó gbá wọn dáadáa nínú team ẹ̀. Mo ṣe ẹ má blame ẹ̀, ọ̀tọ̀ ọ̀rọ̀ bí sọ̀kúsọ, ẹ má blame ẹ̀. Èmi fẹ́ kó gbá wọn dáadáa nínú team yẹn, bóyá orí wọn wá pé kò yẹ, bóyá orí wọn wá pé. Ṣé orí nǹkan kan ní nǹkan kan tí ò tí ìyá wọn yàn ni pé tí Esabod bá tún sì lọ ní òun polówó fún PS lẹ́nìí, àtúnṣe máa rí dìdìrín kan tó sì máa gbórí sínú team ẹ̀ yẹn. Ṣé ẹ̀yin pìtì àwọn, ẹ̀yin pìtì team ẹ̀ ní, ẹ̀yin pìtì wọn ni? Ẹ jẹ́ kó gbá wọn dáadáa.
Team ẹ̀kọ́ làwọn ń pìtì, àwọn tó wà nílùú inú òtútù nílùú òyìnbó yẹn làwọn ń pìtì.
Ṣèbá àwọn ọmọ team ẹ̀ náà ni ló wà lóyìnbó tó lọ́ọ́ ralẹ̀ lọ́wọ́ PS.
Àbọ̀ ṣé ọmọ ayé kọ̀ọ̀kan wà ra rẹ̀ lọ́wọ́ PS ni? Ṣùgbọ́n ọmọ ewé náà ni. Jẹ́ kó gbá àwọn ọmọ ewé ẹ̀ dáadáa. Ṣé o understand? Ẹ jẹ́ kó gbá wọn dáadáa. Ṣé ẹni tá a bá ní ká máa bú ẹ, kò ní rí wọn gbà. Èmi fẹ́ kó gbá wọn dáadáa ni, bóyá orí wọn á pé.
Ẹ àwọn ò mọ̀ pé nǹkan tẹ̀yìn sọ nìyẹn.
N tẹ́mi ń sọ nìyẹn pé ẹ má blame ẹ.
Àwọn ò mọ̀. Àwọn àwọn ò pé bí ẹ̀ ń defend ẹ̀ ní.
Ẹ jẹ́ kó gbá wọn dáadáa. Tí ò bá gbá wọn, ẹ ta ló tún fẹ́ gbá? Wo tí mò ń sọ sí, ṣé inú ẹ̀ náà ni PS náà tún sì ń bẹ̀bẹ̀, tó ń bẹ̀bẹ̀ pẹ̀lú 20 million? Káwá sọ pé Esabod ní pòkè mú 20 million wá, àtúnṣì máa rí ọmọ team ẹ̀ tá a gbé orí sí. Kò tọrọ bí sọkúsọ. So ẹ fi ilẹ̀ kó gbá wọn dáadáa, tó bá yá ọpọlọ wọn á pé. Ntẹ́mi try tí mo fi sọ pé ẹ má blame ẹ, ẹ jẹ́ kó tún lọ bá wọn gbà dáadáa. Ṣe bí bíbá ni mo ti ń sọ nígbà kan pé ẹ kí náà pé aládìyẹ Ọlábànjí, mo ní MMM ló ń ṣe. Ẹni tó bá understand MMM á ti understand nǹkan tí mo mean. Ṣé you understand?
Ó yé mi, sir.
MMM nìyẹn ń ṣe, gbowó lọ́wọ́ eléyìí, kò fún eléyìí, gbowó lọ́wọ́ eléyìí, kò fún eléyìí. So táwọn ọmọ team ẹ̀ bá ní ó tẹ̀ wọ́n lọ́rùn, ẹ jẹ́ kó gbá wọn dáadáa.
But ẹ mọ̀ pé irú àwọn nǹkan tá a sọ pé a fẹ́ máa yọ kúrò lórí.
Tó bá wo ṣóòmù jẹta àbí Mo bú ẹ sábọ̀ dáadáa.
Bẹ́ẹ̀ ni sà. Mo wà ń bẹ́ẹ̀, mo gbọ́.
Ẹhẹ́n. So tí bá wá ń sọ lẹ́nìí pé ẹ filẹ̀, ẹ jẹ́ kó gbá àwọn team yẹn dáadáa, nítorí àwọn yẹn ó dàbí pé ẹ tó ń pè wọ́n náà ń jẹ́, nítorí pé wọ́n náà ń jẹ́ òun ṣe business, àwọn kan ló ń jìyà. Inú òtútù mo wá sí, màá wá lọ kówó, màá ní mo lọ sọ́dọ̀ PS, mo lọ ralẹ̀, kò ní fún mi nílẹ̀ mi, mi ní yarí fún. Ṣé orí ohun tí mo fẹ́ kó máa yé wa ní pé ṣé orí tí bí PS ṣe bẹ́ẹ̀ lé ní pé tó bá mú tó ń bá fún ní 20 million ẹ̀ kó máa bá òun ṣe padà, mo lè sọ fún ẹ, ẹ lè má believe, tí Esabod bá ní òkè mú 20 million yẹn wá, PS á kó fún.
Òun náà ni ó ti sọ because
Esabod á dẹ̀ tún wá jáde. Ṣé orí gbogbo ìjà tó ń jà yìí, á tún yí gbogbo ẹ̀ mọ́ gbogbo wọn lọ́wọ́ lọ́dọ̀ wọn bẹ́ẹ̀ ni o, kì í ṣe lọ́dọ̀ irú èmi báyìí. Ẹnìkan wá sọ pé àwọn dàbí pé mo fẹ́ lọ sínú ewé.
No.
Njọ́ tẹ bá rí mi nínú ewé, yẹ kẹ́yìn gan yìnbọn fún mi ni. Àwùjọ ọ̀rọ̀ bí sọkúsọ. Njọ́ tẹ, in fact, njọ́ tẹ bá rí comment mi ń bẹ̀, a jẹ́ pé mi ò kò tiẹ̀ possible náà anyway. Ẹ gbà pé kí ẹ já.
Kò possible, kò possible, kò possible. Ah, ẹni tó ń ṣépè fọ́ta ọmọ yín, tó ń ṣépè fún.
Like ni pé torí fóònù tí mò ń lò, fóònù tó ń wọ́pọ̀ yẹn, bóyá ọwọ́ mi lè ṣe ṣì lọ tẹbi tí like wà, bóyá mo dá òtún ẹ̀ ọkọ̀ ọdún kan. Ìjọ kan náà mo fẹ́ ṣe show tí mo fẹ́ ṣàlàyé fáwọn tó ń ṣe show pé tẹ bá ní tí mo bá lọ tẹ red nínú show yín, kì í ṣe mo ṣe mistake ni o, nítorí fóònù yẹn tó fún náà, fóònù yẹn tó bá ti ṣí ibi bẹ̀ pátápátá ni red wà. Ọwọ́ mi lè lọ ṣèṣì tẹ́ o, kò kí n ṣe pé mo mọ̀ tẹ red. So mi ò lè comment débi pé màá dọ̀dọ̀ ẹ̀ mọ́ láyé bó ṣe wà yẹn. Ọlọ́run gbọ́.
Èmi mọ̀ ẹ́ pàgbó, èmi mọ̀.
Ìwọ náà mọ̀ pé èmi àtẹ Esabod lè ṣe.
Mo mọ̀ ẹ́ pàgbó.
Kì í ṣe pé bóyá mo fi ń gbé ṣègbéraga, kò sí ohun tó lè ṣe nílé ayé yìí, èmi àti ẹ̀ ò lè sọ̀rọ̀.
Mo mọ̀.
Àfi mo fi clause sí o, mo ní àfi bóyá tí irú àwọn bàbá wa kọ̀ọ̀kan tó bá pè wá tó jẹ́ pé ní mo wá wò pé ah, mi ò fẹ́ disgrace àwọn people yìí, but ẹ jẹ́ kó bá àwọn ọmọ team ẹ̀ dáadáa. Kò sí ẹ̀tù tá a mọ̀, kò sí bá ṣe máa pẹ̀tù sí lótì tó bá sì sọ pé ṣe bí ó ṣe bí lọ́la tó ní PS yẹn òun ṣe kinní kan, òun ti rí pé kò ó dé ó da, òun ti rí kinní kan lẹ́yìn tó bá ti gba 20 million yẹn tán, believe me, àtúnṣe bá rí ọmọ ewé tó máa lọ ra ilẹ̀ lọ́dọ̀ PS. Ibẹ̀ ni láti máa wé pé gbogbo ariwo tá a wá ń pa yìí gan ẹ kò ṣe kíní, ó ṣe kíní. Àwọn tó ń pa ẹ rí pépà tí mo bá kì í sọ pé àwọn tó ń patronize, mo ní exactly tó ń patronize ẹ̀ gangan kọ́.
Bẹ́ẹ̀ni, ẹ sọ bẹ́ẹ̀.
Tó jẹ́ pé àwọn ọmọ team ẹ̀ náà ni. Ẹ jẹ́ kó lọ gbá àwọn ọmọ team ẹ̀, ètò ìsọdí bẹ́ẹ̀ lọ ìbáwọn anybody kó bú mi, ohun tó tẹ̀mí sọ ó yé.